Àbírú kí leléyìí? Àwọn 11 pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá mọ́tò. Ó kéré tán, àwọn arìnrìn-àjò 11 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá mọ́tò kan tó wáyé lágbègbè Kwanar Gujungu nípínlẹ̀ Jigawa láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ìjàmbá ọ̀hún wáyé láàrin mọ́tò Honda LE àti mọ́tò Golf Wagon kan. Eré àsápajúdé táwọn dẹ́rẹ́bà ọkọ̀ méjèèjì ọ̀hún sá lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 23 oṣù kejìlá yìí ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Níṣẹ́ ni àwọn ọkọ̀ méjèèjì ọ̀hún forí sọ ara wọn lójijì tí àpapọ̀ èrò 11 tó wà nínú mọ́tò méjì ọ̀hún sì kú lójú ẹsẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa, DSP Lawan Shitu, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ńlá gbáà ni o. Nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 24 oṣù kejìlá ọdún yìí ló ti sọ pé ìbànújẹ́ ńlá gbáà ni, ìbànújẹ́ gidi ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́, pàápàá jùlọ lásìkò yìí. Ó fi kún un pé ṣe ni dẹ́rẹ́bà mọ́tò Honda LE aláwọ̀ eérú tí nọ́mbà rẹ̀ jẹ́ NSR 469 AE tó ń gbé èrò márùn-ún bọ̀ láti ìlú Kánò tó sì ń lọ sílùú Balangu níjọba ìbílẹ̀ Kafin Hausa lọ kọlu mọ́tò Golf Wagon kan tí nọ́mbà tiẹ̀ jẹ́ AUY 292 XA tíyẹn náà ní èrò mẹ́rin nínú. Ìlú Gujungu ló ti ń bọ̀, ó sì ń lọ sí agbègbè Taura. Lójú ẹsẹ̀ ní gbogbo èrò inú mọ́tò ọ̀hún ti kú pẹ̀lú àwọn dẹ́rẹ́bà ọkọ̀ méjèèjì náà. Alūkkóró ní báwọn ṣe gba ìpè pàjáwìrì ọ̀hún làwọn ti tètè gbéra lọ síbẹ̀, táwọn sì kó gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá náà lọ sí mọ́ṣúárì tó wà nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ó fi kún un pé ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ náà, CP Abdullah, bá ẹbí àti àwọn èèyàn àwọn tó pàdánù ẹ̀mí wọn kẹ́dùn gidigidi. Ó sì rọ gbogbo àwọn dẹ́rẹ́bà ọkọ̀ èrò àti ti àwọn aládàáni pé kí wọ́n yéé sáré àsápajúdé lásìkò yìí mọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.